Àrà mẹ́ẹ̀ẹ́rírí leléyìí o, gbogbo èèyàn. Hey! Pásítọ̀ Abraham nílùú Ìbàdàn, ẹ wá wo ohun tó dánwò. Ó lu àwọn tó wá síbi kùrùséèdì ìsọjí tó ṣe, ó lù wọ́n ní jìbìtì. Fóònù bíi 52, ìyẹn 52, wọ́n ní ló gbà lọ́wọ́ wọn, ọ̀pọ̀lọpọ̀ owó àtọ̀pọ̀lọpọ̀ àwọn dúkìá míì. Ẹ gbọ́, bó o ní Pásítọ̀ Abraham Owen, báwo ló ṣe ṣe o tó ṣe ráwọn èèyàn tó ṣe rí wọn lù ní jìbìtì tó tó báyìí? Ẹ̀yin èèyàn, ẹ wá gbọ́. Òpin ayé dé, mẹ́wàá ti ń ṣẹlẹ̀. Ẹ wò ó, ìlú Ìbàdàn lélẹ́yìí ti ṣẹlẹ̀ o. Crusade ńlá ló gbé kalẹ̀, ṣùgbọ́n bó ló ṣe jẹ́? Ibo ni pásọ̀ yìí ti wá? Ọ̀nà wo ló gbé gbà? Bó ló ṣe lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tẹ́ lu gbogbo àwọn èèyàn ní jìbìtì, owó rọ̀gùnrọ̀gùn, fóònù àtàwọn dúkìá? Gbogbo ẹ̀ ní máa ṣàlàyé fún wa o bó ṣe ń lọ. Wo ìròyìn kàyéfì kan ló mọ̀ tẹ̀ wá lọ́wọ́. Àní mẹ́wàá ń ṣẹlẹ̀, mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Pásítọ̀ kan mọ̀nà porúkọ ẹ, ẹ porúkọ ẹ ní Pásítọ̀ Dr. Owen Abraham, òun náà porúkọ ẹ o. Wọ́n ní pásítọ̀ yìí mọ̀ ló gbé ìsọjí ńlá àta gbangba ló mọ̀ gbé kalẹ̀ nílùú Ìbàdàn, ló lẹ́yìn èèyàn mọ̀ bọ̀, ẹ wá gba Jésù, Jésù ti kóre dé o. Wọ́n ní bí pásítọ̀ yìí ṣe wọ̀lú Ìbàdàn ló bá ń káàkiri gbogbo àdúgbò ní ń wá àwọn èèyàn wípé ẹ bá ń sọ fún àwọn èèyàn kí wọ́n kó àwọn opó wá, òun ní owó tóun fẹ́ pín fún wọn. Kódà èèyàn kan wà nù wọn tó máa fún nílé, ó lẹ́ni tó máa gba mọ́tò máa gba mọ́tò, pé kí wọ́n kó gbogbo àwọn èèyàn wá. Wọ́n ní ẹ̀sìn mọ̀ wípé àwọn èèyàn wa wọ́n fẹ́ràn nǹkan ọ̀fà. Wọ́n ní bí wọ́n ṣe ń kó àwọn èèyàn jọ nìyẹn o, ẹ wípé ẹ máa bọ̀ o, wípé pásítọ̀ kan ló dé o, Ọlọ́run ló rán sí wa o. Kódà pásítọ̀ yìí, wọ́n ní ó ní àtòrílẹ̀-èdè Gambia lọ́lọ́run ti rán òun wá sílùú Ọ̀yọ́, pàápàá jùlọ ìlú Ìbàdàn, wípé kóun wá ṣèṣọ́jí alágbára. Wọ́n ní báwọn èèyàn ṣe ń rọ́ tìkẹ́tìkẹ́ nìyẹn o, náà bá ń kó àwọn èèyàn jọ. Wọ́n ní náà bá bẹ̀rẹ̀ ìsọjí alákọ̀ọ́kọ́, ọjọ́ alákọ̀ọ́kọ́, ẹjọ́ ẹ̀kejì. Wọ́n nígbà tó dọjọ́ ẹ̀kejì, látọjọ́ alákọ̀ọ́kọ́ ló ti sọ àwọn èèyàn sínú àwẹ̀ wípé ẹ máa gbàwẹ̀, Ọlọ́run fẹ́ ṣiṣẹ́ ìyanu láyé yín, miracle ó ṣẹlẹ̀. Wọ́n ní báwọn èèyàn ṣe wọnú àwẹ̀ lọ nìyẹn o. Wọ́n ní inú àwẹ̀ tán wà ló ti sọ fún wọn wípé ẹ concentrate tó, ọkàn yín ò sí níbi àwẹ̀ tẹ́ ń gbà, ó yá gbogbo yín ẹ máa kó fóònù yín wá, kẹ́ ẹ bá lè kẹ́ kọ́kàn yín ó bá lè wà nínú àdúrà àtàwẹ̀ tẹ́ ń gbà. Wọ́n ní bó ṣe gba fóònù jọ nìyẹn. Wọ́n nígbà tí ó gba fóònù jọ tán, wọ́n ní ló bá di ọjọ́ kẹta, ìyá kankan tí ẹ̀ ń bẹ́ nù wọn o, eléyìí lágbára. Wọ́n porúkọ ìyá yẹn, wọ́n pè é, wọ́n ní Màmá Akíntọ́lá, òun náà porúkọ ìyá yẹn. Ìyá yẹn náà wà nínú àwọn tí pásítọ̀ jìbìtì tó lù ní jìbìtì, ọ̀pọ̀lọpọ̀ owó àti fóònù. Wọ́n ní Mrs Grace, òun náà ló sọ, ó ní ntójú òun ríre, ó ní sẹ́rí pásítọ̀ bó ṣe dé ẹ ló ní káwọn báwọn kó àwọn opó wá. Ó ní kan nínú àwọn èèyàn tó sọ fún pé káwọn bóun wá àwọn èèyàn wá náà ló invite òun wípé kó náà ká lọ síbi ìsọjí, ìyẹn Ìbàdàn Jesus Help Crusade tí pásítọ̀ Owen gbé kalẹ̀ o láti orílẹ̀-èdè Gambia, wípé ọ̀pọ̀lọpọ̀ ètò ìrànlọ́wọ́ ló ti ṣe. Kódà ó promise àwọn èèyàn lówó, owó tààbù àtàbùà, wípé bẹ́ẹ̀ bá ti wá ẹ̀dọ́ lówó nù. Kódà ìgbà tí ìyá yẹn ó sọ̀rọ̀, olówó táwọn olóṣèlú ò lè fún yàn ni pásítọ̀ yìí sọ o, wípé òun ti ṣetán láti fún gbogbo àwọn èèyàn. Wọ́n ní ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ló lò ló fi kó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jọ. Kódà ìyá yìí tó sọ débi wípé ó ní àwọn oríṣiríṣi omi tí ń ta o, bákan náà àwọn òróró ìyanu, wọ́n ní míì ń tà ní ₦4,800, bá bó ṣe ń tomi ní ń tòróró, wọ́n ní gbogbo ẹ̀ ló tà fún wọn. Kódà ìkan nínú àwọn akẹ́kọ̀ọ́ UI, akẹ́kọ̀ọ́ UI tó ní pé kánmọ̀ dàákọ̀ ọ̀hún, òun náà sọ ìrírí tiẹ̀. Ó ní sẹ́ rí pásítọ̀ yìí, Pásítọ̀ Abraham yìí, ó ló sọ fún wa wípé ẹ gbọ́dọ̀ wọnú àwẹ̀, láìsí àdúrà àtàwẹ̀ iṣẹ́ ìyanu kankan ò ṣe é ṣe. Ó ní ńgbà táwọn wá bẹ̀rẹ̀ àwẹ̀, ó ní ó di ọjọ́ kejì ló bá sọ fáwọn wípé ó yá, gbogbo fóònù yẹn máa kó wá, gbogbo ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ gbọ́dọ̀ sóríire, lẹ gbọ́dọ̀ lówó lọ́wọ́. Ó ní bó ṣe gba gbogbo fóònù àwọn nìyẹn. Kódà ó lé èèyàn kan tó gbìyànjú láti máa ya píkṣọ ẹ̀ wípé bí bàbá ṣe mínísítà lọ, wọn ló kíá ló gba fóònù lọ́wọ́ ẹ̀ wípé you have to concentrate. Bó ṣe ṣe ìbò náà nìyẹn o. Wọ́n ní ìgbà tí ó gba gbogbo kinní ìjọ tán, ló bá di ọjọ́ kẹta wípé tí ìsọjí ó parí.
Báwọn èèyàn tí wọ́n ń retí bàbá pé bàbá fẹ́ẹ́ dé, wọ́n ní bàbá fẹ́ẹ́ tó dé kò tó dé. Wọ́n nígbà tí ó kọ́kọ́ sọ, ó lóun bọ̀ náà, òun fẹ́ lọlé láti lọ rest. Nígbà tí ó tún yá, ó lóun fẹ́ lọ ní UI láti lọ jẹun. Wọ́n ní bí pásítọ̀ yìí sáà ṣe lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí nìyẹn o, ló bá mọ̀ gba, ló bá mọ̀ lu àwọn èèyàn ní jìbìtì owó rọ̀gùnrọ̀gùn àti fóònù. Kódà fóònù tán ló lu àwọn èèyàn ní jìbìtì, wọ́n ní fóònù ń lọ bíi 52, ìyẹn 52 Android phones àti iPhones ló gbà lọ́wọ́ àwọn èèyàn láì mọ̀ wípé ara bí ń dọ́gbọ́n ni. Wọ́n ní gbogbo òlérí tó ṣe wípé ẹ máa kó àwọn èèyàn bọ̀, òun fẹ́ fún wọn lówó, òun fẹ́ fún wọn nílé, wípé kò rí nǹkan kan fún wọn o. Bérò ṣe pọ̀ tó nínú kùrùséèdì. Kódà nínú ìwádìí táwa tún wá ṣe, wọ́n ní àwọn èèyàn tó lù ń jìbìtì wípé kì í ṣe díẹ̀ o. Wọ́n ní gbogbo pósítà ẹ̀ ni wọ́n ti ń lẹ̀ káàkiri pé ẹ ń bá bá wa rí o, Pásítọ̀ Owẹ́ẹ̀nù tó lòún wá láti orílẹ̀-èdè Gambia, wípé ó ti lù wá ń jìbìtì o, ó ti gbowó rọ̀gùnrọ̀gùn lọ́wọ́ wa o, ó ti gbowó ńlá lọ́wọ́ wa o. Wọ́n láriwo yìí làwọn èèyàn ń pa káàkiri ìlú Ìbàdàn o. Nínú iṣẹ́ ìwádìí táwa tún wá ṣe, àtún wá rí wípé kì í ṣe ìlú Ìbàdàn nìkan ní Pásítọ̀ Owẹ́ ti ń lu jìbìtì bọ́ o. Bákan náà, Pásítọ̀ Owẹ́ ti kọ́kọ́ lọ, ó ti kọ́kọ́ lọ lóṣù kejì sípínlẹ̀ Enugu tó lọ ṣe Jesus Enugu Jesus Help Crusade náà ń bẹ̀, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ń fi síta wípé ó ti lu àwọn ń jìbìtì o. Bíbélì náà ti sọ, ó ní tó bá di ìkẹyìn ayé, àwọn wòlíì èké ó dìde, àwọn kan ó mọ sọ pé lórúkọ òun làwọn jókòó, làwọn ṣe gbogbo ẹ̀. Láyàájọ́ ọjọ́ àjíǹde, òun ni pásítọ̀ tó pèrè ẹ̀ ní Abrahamu látorílẹ̀-èdè Gambia, tá a kàn tiẹ̀ ló mọ̀ gan. Ẹ gbọ́, sórílẹ̀-èdè Gambia ló ti wá, ṣé kì í sọmọ Nàìjíríà? Bóyá ó kàn fi yẹn bòbó wọn kán mọ̀ bá lè mọ bí tí wọ́n wá sí ni. Ẹ̀yin èèyàn, ẹ máa comment, ẹ máa ṣíà fídíò yìí, ẹ máa pín kó máa kan àwọn èèyàn wa lọ́wọ́. Bí ṣe ń tòróró yanu ní 4,800, ₦850, bẹ́ẹ̀ náà ní ń ta omi, ní sọ fáwọn èèyàn wípé à ẹ má worry, ẹ dolówó, Ọlọ́run ti gbé òun kalẹ̀ láti sọ yín dolówó, gbogbo ẹ̀yin opó ẹ máa bọ̀. Wọ́n lọ́gbọ́n tó lò nù o nílùú Ìbàdàn tẹ́ kú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jọ, tó sì jẹ́ pé lẹ́yìn ọ̀rẹ̀yìn wọ́n nígbà tó wá dọjọ́ kẹta, bàbá dọ́gbọ́n, ó kọ́kọ́ lòun fẹ́ lọ jẹun, nígbà tó tún yá ó lòun fẹ́ rest, wípé ibẹ̀ ni wọn ò mọ bí bàbá ṣe ṣe kíni, bó ṣe fẹsẹ̀ fẹ́ o, bí pásítọ̀ Abraham bó ṣe fẹsẹ̀ fẹ́ nìyẹn o, táwọn èèyàn wá títí títí tí wọn ò rí, tó jẹ́ pé gbogbo fóònù wọn bíi 52 phones òun ló kú sá lọ. Ìlú Ìbàdàn lélẹ́yìí ti ṣẹlẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wáṣẹ́ ìyanu òjijì, gbogbo ẹ̀yin tẹ̀ ń wá miracle káàkiri, ẹ jẹ́ yá lajú yín, ẹ lajú yín o. Àwọn pásítọ̀ èké wọ́n ti pọ̀ ń gbòòrò. Èmi ní kí n fẹ́ léyìí tó wa létí ni. Ẹ̀yin èèyàn, ẹ máa comment, ẹ máa comment, kẹ́ ẹ máa pín fídíò yìí kó ṣe kíni, kó dọ́dọ̀ àwọn èèyàn wa, káwọn èèyàn mọ̀tò lọ ṣe kíni, ká mọ̀tò lọ ṣe kòǹgẹ́ àwọn pásítọ̀ oníjìbìtì, ká mọ̀tò bá rí wọn lù ń jìbìtì. Ẹ bá ń pín. Ìlú Ìbàdàn lélẹ́yìí ti ṣẹlẹ̀, kọ́lọ́hún mọ́ kó wa yọ. Láyàájọ́ ọjọ́ àjíǹde ni wọ́n fi síta o wípé Pásítọ̀ Abraham láti ìlú Zambia ó ti lu àwọn ń jìbìtì o. Ẹ̀yin èèyàn, bó o ló ṣe rí lọ́dọ̀ ti yín? Ẹ máa bá mi fi opinion ti yín, èrò ọkàn yín, ẹ máa type ẹ̀, kẹ́ ẹ máa comment sábẹ́ fídíò tẹ́ ń wò yìí. Ẹ wò ó, ó lágbára, òpin ayé ti dé gbà. Ẹ wò ó, àní rí jù báyìí lọ. Èmi tún ní kí n tún mú wá fẹ́yìn èèyàn wa ní o, kẹ́yìn náà lóye àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri ìlú wa. Ẹ rí pé mẹ́wàá ń ṣẹlẹ̀, kọ́lọ́hún ọba kó mọ̀ kó wa yọ ni. Bó bá jẹ́gbà àkọ́kọ́ ti yín rèé tẹ́yìn ó lórí ọ̀fẹ́ láti wò kànnì yìí, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, kíní kan ń bẹ níwájú ẹ̀ tó dàbí aago báyìí, ẹ tẹ̀ sí. Bẹ́ẹ̀ bá ti wá tẹ̀ sí, yóò gbóríṣiríṣi options jáde. All yẹn ni kẹ́ ẹ gbọ́wọ́lé. Bẹ́ẹ̀ bá ti gbọ́wọ́lé, gbogbo àwọn ètò tá à ń ṣe nílé iṣẹ́ wa pátá lẹ́ẹ̀ lórí ọ̀fẹ́ láti máa jẹ̀gbádùn. Ẹ̀yin ẹ wò, kò ní ju jù báyìí lọ o fún ti sáà yìí. Bó bá tún dìgbà míì, báwọn òròyìn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún máa mú wá fún yín. Ẹ wò, ẹ ṣe ń tẹ̀ ń wò wá bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o.
Láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò
Kò jọ tẹ́yẹkẹ́yẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní o. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní o. Online TV táwọn ayé ń wò.